Ẹlẹ́nu méjì ṣeré mọ́, ọmọ aráyé kan pa.
Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ló ṣe, òun ló ṣe mọ̀nàmọ́ná. À ń dúró de káwọn èèyàn darapọ̀ mọ́ wa. Bọ́n bá ti darapọ̀ mọ́ wa, à á tẹ̀síwájú lórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé a ti padà sórí ètò. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ló ṣe mọ̀nàmọ́ná.
Orí mi má tàn mí jẹ, ẹ̀dá mi má tàn.
Orí wa má tàn wá jẹ́, kẹ̀dá wa kó má tàn wá jẹ.
Orí mi má tàn mí jẹ.
A ti padà sórí ètò.
Kémi dàgbàlagbà kí n lówó lọ́wọ́ kí n borí ìtẹ́ pàṣẹ. Kémi dàgbàlagbà kí n lówó lọ́wọ́ kí n borí ìtẹ́ pàṣẹ. Orí mi má tàn mí jẹ. Ẹ̀dá mi má tàn mí jẹ o.
Ọ̀dà ìyá wa ṣẹ̀ wá ń bẹ̀.
Mo wà pẹ̀lú yín.
Àwọn èèyàn ti darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Àṣé ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Olótùú, nẹ́tíwọ̀kì ò gbọ́dọ̀ má lọ. Nẹ́tíwọ̀kì máa lọ nítorí àṣírí wọn tí mo fẹ́ mẹ́nu lé. Àṣé ìlú yẹn ìlú àwọn àgbàlagbà ni. Mo wá wò pé wọ Ọlọ́run, ó ṣe jẹ́ pé bí lo gbéjọ rẹ wá. Ẹ̀mí Ọlọ́run wá ń sọ fún mi pé òun fẹ́ fi ìmọ́lẹ̀ fi ra òkùnkùn padà kúrò bẹ́ẹ̀. N bá débẹ̀ pẹ̀lú àwọn ọmọ àwa ń bẹ̀. Ńgbà táwa ń bẹ̀, ló bá di àárọ̀ ọjọ́ kẹta níbẹ̀, lárábìnrin yìí bá ń bọ̀. Arúgbó ni, àgbàlagbà ni. Ló bá ní, ṣé mi ni mo ṣẹ̀ṣẹ̀ kó dé bí? Mo ní bẹ́ẹ̀ ni. Ló bá ṣàdúrà, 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 ṣàdúrà. Ló bá ní kò burú, Ọlọ́run á wà pẹ̀lú mi, bá ló ṣe mà. Ó bá lọ. Nígbà tó máa di bí aago 3, ló bá padà wá, ló bá béèrè mi lọ́wọ́ àwọn ọmọ pé òun fẹ́ fún mi ní nǹkan. Ń bá dẹ̀ bọ́ta, ń bá lọ bá níwájú mẹ́ta lọ́kan tí máa jíyìn fún lọ́jọ́ kẹyìn. Ohun tí mo rí tó fún mi ní orógbó, obì, àtàrí.
Wọ́n làwọn fẹ́ fún yín ní nǹkan, wọ́n fún yín ní nǹkan mẹ́ta.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni àwọn nǹkan mẹ́ta náà?
Orógbó, obì, àtàrí.
Kí ni wọ́n ní ẹ fi ṣe?
Wọ́n á wò pé, màmá, irú ẹ̀bùn wo ni eléyìí? Lọ́ba ní àwọn fún mi ní báwọn ṣe máa ń jẹ ẹ́ nìyẹn.
Àgbàlagbà ni wọ́n pẹ̀lú irun funfun lórí. Ọ̀rọ̀ wọn wá yé mi pé àrokò náà pa fún mi. Àwọn làwọn wà bí. Mi ò dá padà fún wọn o. Mo wá gbà á, mo wá tọ́jú ẹ̀. Mo wá pa àwọn tó jẹ́ bàbá fún mi nínú ìlànà yìí. Làwọn yẹn náà wá pa àwọn òwe kan fún mi pé àkọ́parí ni atare máa ń kọ́lé tiẹ̀, pé mi ì ní dẹrù mi láàbọ̀ níbẹ̀.
Àkọ́parí ni àtàrí máa ń kọ́lé tí.
Atare máa ń kọ́lé tiẹ̀, pé mi ì ní dẹrù mi láàbọ̀ níbẹ̀. Kóbì yẹn á bí kó á bí àrùn dànù fún mi. Bí ogbó yẹn á jẹ́ kí n gbó. Pé ẹ tó mú nǹkan wá yẹn o, pé àgbàlagbà ni, kì í ṣèèyàn lásán, pé ìka èèyàn dẹ̀ ni. Bá ní kò burú, mo bá wà bẹ́ẹ̀, mo bá tún wà pẹ̀lú àwọn ọmọ. Àwọn ọmọ mi kan wà kéékèèké, mi ìfẹ́ máa bá wọn sọ tó máa kó wọn lọ́kàn sókè pé ibi tá a tún rò pàdé ìṣàtúwà wọnú ogun ní báyìí.
Nígbà tẹ́ ń bọ̀ láti ibì kan, kó mọ̀ wá dàbí fry pan to fire.
Tó fàyà, mo ṣàtún dá náà sí ẹ̀ lọ́kàn. Mo ṣáà máa pe Ọlọ́run, máa pe lẹ́dàá ìyá mi kó má padà lẹ́yìn mi. Mi ìdẹ̀lẹ̀ gbàgbé lébù yìí sílẹ̀. Nígbà tó wá tó ijọ́ 7 níwájú ọba mímọ́, ló bá ránṣẹ́ pé àwọn ọmọ mi, ó dúró síta lẹ́nu ọ̀nà ilé ẹ̀. Ó ní kán ní kí n wọnú ilé wá gbàdúrà fóun. Ah, mo bá ní mò ń bọ̀. Mo bá dẹ̀ wọ aṣọ àdúrà, mo bá dẹ̀ lọ bẹ̀. Bí ṣe bẹ̀rẹ̀ sí gbàdúrà fún, ó jókòó, orí ìjókòó ló wà, orí ìdúró ni mo wà. Mo dẹ̀ díjú, mò ń gbàdúrà. Kí n tó la ojú mi, ó ti bọ́ sí òwò bí ìbí ọmọlúàbí. Ó dẹ̀ ń yíra lẹ́lẹ̀ níwájú mi. Èmi oríkì Ọlọ́run tí mò ń kì, mo rò pé òun ló bá ní mò ń túbá ni o, mò ń túbá ni o.
Ẹ rò pé oríkì Ọlọ́run ló jó sí, ló ń lò náà ń túbá fọ́lọ̀.
Bí n ṣe lajú Ló ń sọ pé òun túbá fún, ló ń yíra lẹ́lẹ̀. Ìrírí kì í ṣe fíìmù, ìrírí tòdì kọ ayérayé. Ah, mo bá lajú, mo ní kí n tó dijú yẹn padà, kí wọ́n wọṣọ yẹn nísinsìnyí, máa kébò tí wọ́n síta. Ló bá lóun túbá ni, òun túbá ni. Ayé fẹ́ mọ bó ṣe ń ṣe, wọn ò mọ bó ṣe ń ṣe, òun túbá ni. Wọ́n wò pa agbára wo ló ń lò.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe òye wọn.
Kò yé bó ṣe ń sọ nìyẹn o.
Ọ̀nà tó mú gbà wọnú àgbọn yín kò sẹ́ni tó yé.
Níwájú onímájẹ̀mú, kò yé bàbá tó bí mi àti ìyá tó bí mi. Bó ṣe ń sọ gangan nìyẹn o, tí mi ò tí ì lò jọjọ́ 7 lọ ládùúgbò yẹn. Kò yé wọn, agbára tó ń lò kò yé wọn. Ẹni tó máa dúró sàdúgbò yìí, ah, alágbára. Mo bá fìbínú, mo bá bọ́ta. Bí ṣe wá ń bọ́ta, bí ṣe wá bọ́ta lẹ́nu géètì ẹ̀, ló bá ní kí n dúró kí n gbà á. Ṣe rí, ó dàbí bó ṣe máa ń di orógbó tà sínú láìlọ́nù ló ṣe di orógbó yẹn. Ó tún di obì yẹn, ó di àtàrí yẹn. Ó ní kí n dúró kí n gbà. N bá bójú ẹ̀yìn, n bá gbà lọ́wọ́ ẹ̀ gé, n bá lọlé. Àwa bẹ̀rẹ̀ sí ṣe ìjọ yẹn, a bẹ̀rẹ̀ sí ṣe ìjọ yẹn. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi wá ń ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn bíi ìkọ́ràn ìjà lọ, àwọn oríṣiríṣi nǹkan. Àwọn ọmọ mi ti wá fẹ́ máa rínú rò. Mo ní ẹ má rínú rò, nítorí pé báyìí kọ́ ni yóò máa rí lọ.
Ẹ̀rù ti ń bà wọ́n, àbí?
Bẹ́ẹ̀ ni, mo nítorí pé báyìí kọ́ ni yóò máa rí lọ, pé tó bá jẹ́ pé ìpè ni mo jẹ́ lóòótọ́, a máa borí ogun yìí mọ́lẹ̀. Nígbà tó wá yá, mo wá wà bẹ́ẹ̀, ló bá di ọ̀sán gangan, wọ́n ṣe gbé ìyá ìwọ́nú ilé wa nìyẹn. Ló bá mo à ń gbọ́, tó bá ní ẹ má gbé mi lọ́bẹ̀, ẹ má gbé mi lọ́bẹ̀, ẹ má gbé mi lọ́bẹ̀, lọ́ bá gbé dé. Nígbà tó gbé ìyá yìí dé, ló bá dárúkọ rẹ̀, ló dárúkọ yẹ, ó lóun lágbájá ọmọ lágbájá, òun wọnú ìjọ ìwọ wá túbá. À, ó lóun fẹ́ mọ̀rú Ọlọ́run tó ṣẹ̀dẹ̀ ẹ̀. Ó nírú ẹgbẹ́ báyìí lòun ṣe níwájú ọba májẹ̀mú. Ó nírú ẹgbẹ́ báyìí lòun ṣe, ó lóun ò tẹríba fún èèyàn kankan rí. Ẹni tí mò ń sọ yìí ti lé ní 70 years.
Kò tẹríba fún èèyàn kankan rí, ó sì sọ pé irú ẹgbẹ́ bàbá yìí lòun ṣe fẹ́yìn, ó jẹ́wọ́ fún yín.
Wọ́n á Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó jẹ́wọ́ nínú Ọlọ́run.
Nígbà tó agbára lọ.
Kì í ṣe níwájú èmi nìkan ló ti jẹ́wọ́. Àwọn èèyàn wà round pẹ̀lú mi, torí ọ̀sán gangan, mi ì ní gbàgbé ọjọ́ yẹn, ọjọ́ ìṣẹ́gun lọ́jọ́ yẹn jẹ́. Ọjọ́ ìṣẹ́gun ló jẹ́. Ló bẹ̀rẹ̀ sí yíra.
Ó wá fẹ́ bọ́ra sí òwò làwọn tó wá wà níbẹ̀ wá ní, kí lẹ fẹ́ ṣe màmá? Ẹ má bọ́ra, nítorí tó bá bọ́ra yẹn, possibility wà kó já jáde kúrò nínú ibẹ̀ yẹn. Ló bá ní kí n gbọ́wọ́ lé òun lórí, kí n gbọ́wọ́ lé òun lórí. Èmi ò gbé ọwọ́ lé lórí o. Èmi kàn nìkan mọ́ mú pàfíìmù fún mi níwájú pẹpẹ.
Ṣé kìí ṣe pé ó fẹ́ kẹ́ gbàdúrà?
Mo wọ́n sí lára. Ó fẹ́ kí n gbàdúrà fún òun. Ó ní kí n gbọ́wọ́ lóun lórí pé òun fẹ́ kí n ṣàdúrà fún òun, òun wá túbá ni. Mo kàn wọ́n pàfíìmù sí lára, mo lè ṣàdúrà fún un. Mi ò gbé ọwọ́ mi lé lórí. Ó dẹ̀ dùbúlẹ̀ ń bẹ̀, ó dùbúlẹ̀, ó sùn. Nígbà tó sùn yẹn bíi wákàtí kan, ara ẹ̀ balẹ̀, ó dẹ̀ padà sínú ilé wọn. Ní àwọn ọmọ mi wá ní, ṣé ìta tún máa bẹ̀rẹ̀ ń bèrè? Mo ní rọ́, òpó Kristi yóò ní ṣẹ́ mọ́ wa lọ́wọ́. A dẹ̀ máa borí ogungun, ò ní borí wa. Nítorí mo nígbàgbọ́ pé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, Ọlọ́run ló ń darí wa.
Ọlọ́run ló ń darí, ẹ̀mí Ọlọ́run ló ń darí.
Bẹ́ẹ̀ ni, àwa bẹ̀rẹ̀, iwájú òṣèlú, ẹ̀yìn òṣè padà sí. Mi ò rí èèyàn fojú jọ, kò sẹ́gbọ́n, kò sábúrò, kò síyà. Èmi àtàwọn ọmọ nìkan.
Ọ̀rọ̀ wá di ọba náà ní iṣẹ́ odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe é mọ̀ jẹ́, odò ọba ò ṣe é kán lù.
Bẹ́ẹ̀ ni, ibi tá a wá tẹ̀dó sí iná, wọn wà nífẹ̀ẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa níbẹ̀. Wọ́n nítorí iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe ó yàtọ̀ sí ti tàwọn. Ogun àwọn yẹn náà wá dìde. Tá a bá wá ṣe lẹ́ni àlókè lẹ́ni àlọ́lẹ̀ lọ́la, ṣùgbọ́n mi ò fi òpó Kristi sílẹ̀, mi ò dẹ̀ bọ́ṣọ̀gùn àkó lọ́rùn. Bí wọ́n dẹ̀ ṣe ń gbógun tó, ó bá kù díẹ̀ ká jì sí kòtò pẹ̀lú àwọn ọmọ yìí, mọ̀nàmọ́ná ń ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aláàánú ń dìde níjọ́ tá a bá wò pé kí ló kù tá a fẹ́ jẹ, aláàánú ń dìde. Ṣùgbọ́n àwa ń gbàdúrà pé irú ẹwà tèèyàn tọ́lọ́run tó dá wa kó má bo ògo Ọlọ́run mọ́lẹ̀ nínú ayé wa àti ìpè Ọlọ́run. Ìtúsílẹ̀ oríṣiríṣi wa ń ṣẹlẹ̀. Ọmọkùnrin kan wá lọ fara kááṣá nílé panṣágà. Nígbà tó fara kááṣá nílé panṣágà, ló bá ń bèrè omi kiri àdúgbò tó máa mu. Ìgbà tó ń bèrè omi kiri àdúgbò tó máa mu, Bẹ́ẹ̀ lọ́lọ́ ló bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lẹ́ẹ̀lọ́ ló gbókìtì.
Omi mímu.
Irú àṣà tí mo ló fara kó á ti yé yín.
Bẹ́ẹ̀ ni, bí ìgbẹ́yàn lu, bí ìgbà téèyàn bá lu mọ́gùn.
Ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀, bàbá mi. Nígbà tó fara káṣá yìí, lọ́ba gbé dénú ìjọ mi. Ọ́ní ló nawọ́ síbẹ̀ báyìí pé bẹ́ẹ̀ ni kò máa mú un lọ.
Ọ̀dọ̀ yín nìkan ṣáà máa lọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ń mú débẹ̀, àwọn aráàbí iṣẹ́ tí wọ́n tẹ̀lé débẹ̀, nìkan nu wọn náà wòlíì ni ó wà bẹ́ẹ̀. Nìyẹn wá ń sọ ń pé kò máa gbọ́dọ̀ kú. Mo ní ikú kíkú kan ò ní pa, nítorí ibi tó dásẹ̀ wọ̀nyí, mo nígbàgbọ́ nu Ọlọ́run pé mímọ̀ ṣe mi kó agbára Ọlọ́run ni. Èmi ò já mọ́ nǹkan kan.
Ọlọ́run tẹ̀ ń sìn dá yín lójú.
Ó dá mi lójú látàyédọ̀run, ṣùgbọ́n àwọn ènìyàn lè wo ẹwà. Nígbà tó wá wọlé dé tán, ó wá ti ń pọ fóòmù lẹ́nu. Àwọn tó wá jẹ́ àwọn tó ní ilé ní àdúgbò, àwọn láńlọ́ọ̀dù, wọ́n wá dìde pé kí n gbé bọ́ta, kò gbọ́dọ̀ dákẹ́ síbí o, tó bá dákẹ́ síbí, ọlọ́pàá máa wá mú mi. Mo ní Ọlọ́run ti tèmi tí èmi ń sìn, tó pè mí, tó yàn mí, kò ní jẹ́ kó dákẹ́ síbí, nítorí pé ó máa yè lọ́lọ́run ṣe darí ẹ̀ dé bí. Mo bá ní kọ́ mọ́ mọ́ agogo wá níwájú pẹpẹ, mo bá fi omi ságégbó, mo bá fi ṣàdúrà. Lọ́ba ń pariwo lé mi lórí, mi gbọ́dọ̀ fún lómi o, tí n bá fún lómi ó máa dákẹ́ o, olùgbàdì ni o, ó fara káṣá ni o, mo ló máa yè. Mo bá fún lómi agogo kìíní, mo fún ní kejì, kẹta, ló bá pọ̀ fóòmù yẹn jáde lẹ́nu, ló bá bẹ̀rẹ̀ sí pariwo, ló bá pọ̀ ọlọ́pàá. Láàárín ìṣẹ́jú kínkínní ló bá sùn lọ. Mo bá sọ fún wọn pé kàn jọ, mò ń bọ̀, mo fẹ́ débì kan bẹ̀ yẹn. Ló bá ní mi ò ní jáde àfi tó bá jí. Mo bá gbára mi lọ́wọ́
Lẹ́yìn ìgbà tẹ́yìn fún lómi tí ò gbọ́dọ̀ mú, tẹ́yìn fún mu.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Akàsàlẹ̀kọ.
Ó ní ẹ̀mí Ọlọ́run ó rá bàbà lórí omi. Ìwé Genesis ló sọ bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run ni ayọ̀ǹdẹ̀ fún mi láti gbà ìwé ni. Mo bá jára mi gbà pé ṣe bínú ṣọ́ọ̀ṣì mi ló wà, bẹ́ẹ̀ bá ló máa kó ẹ fílẹ̀ ń bẹ̀. Mo bá jáde, kí n tó dé mi ò bá bá lórí ibi tó sùn mọ́.
Kí ló dé ń bọ̀ ọ́ lọ? Wọ́n gbé lọ ní àbí báwo?
Níbo ló wà? Ó ti ń gbá bọ́ọ̀lù nílé kejì pẹ̀lú àwọn ọmọ. Wọ́n ní gẹ́rẹ́ tí mo jáde, ìgbẹ́ gbígbóná kan ló yá ló dẹ̀ bì lójú àtàrà ẹ̀ bá wálẹ̀. Lọ́n bá bẹ̀rẹ̀ sí polongo mi, lọ́n dúpẹ́, lọ́n ṣe gbogbo ẹ̀. Lọ́mọkùnrin yìí bá lóun lọ́rọ̀ kan tóun fẹ́ sọ. Lọ́rẹ́ ẹ̀ bá ní òun gbọ́ngàn lòun tiẹ̀ ní ọ̀rọ̀ yẹn, pé àwọn ti gbá ọ̀dọ̀ mi yìí kọjá, kódà wọ́n fẹ́nu ẹ̀ gan kan mí. Ń tẹ ṣe ṣọ́ọ̀ṣì lélẹ́yìí? Pé bóyá ìyẹn lọ́lọ́run ṣe fìyà jẹun tóun wá gba ìtúsílẹ̀ ń bì. Tọ́lọ́run fún àfihàn ṣí ẹ̀sìn ní bíbá yìí. Mo lé mi kọ́, Ọlọ́run ni. Mo ṣáà ń bá lọ. Kì í ṣe pé wọ́n wá fi ₦1 dúpẹ́. Nígbà tó dìde tán lọ́ máa wá dúpẹ́, wọ́n wá fi ₦1,000 dúpẹ́. Àwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Mo ní ẹ má sọ̀rọ̀ nítorí pé Ọlọ́run ọba la ṣe é fún.
Ẹ dúró, nígbà tẹ́ ẹ ṣe oore tó tó bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ wípé ₦1,000 ni wọ́n rí fi wá dúpẹ́, àbí ₦1 million lẹ fẹ́ sọ, àbí one hundred thousand lẹ fẹ́ sọ?
one thousand Naira, ₦1,000 Níwájú ọba tí máa jíyìn fún ní ìjọ ìkẹyìn.
1,000. Àkàsàlẹ̀kọ̀.
Àwọn ọmọ mi wá fẹ́ bínú, mo lẹ́ẹ̀ má bínú, ìránṣẹ́ ni èmi, ń tá a rán mi ni mò ń ṣe. Ẹ má bínú, kì í ṣe nítorí owó yẹn. Mo wá mú ₦1,000 yẹn, mo wá mú fẹ́ tó ń wojú Olúwa náà jọ pé kó lọ́ọ́ fi jẹun. Lọ́mọ mi obìnrin bá tún ní ọ̀rọ̀ ìyá yìí ò wá yé òun pátápátá. Mo ní torí póre tó ju eléyìí lọ wà nílẹ̀ tọ́lọ́run máa ṣe fún wa.
Ọlọ́run sì fẹ́ ṣe fún yín torí pé ẹ nígbàgbọ́.
Ìgbàgbọ́ mi dá mi lójú nítorí gbogbo àwọn àkókò tí mò ń sọ ọ̀rọ̀ yìí, omi tó bá ń yọ nínú ilé ìwẹ̀ lèmi àti àwọn ọmọ mu.
Omi tó yọ nínú ilé ìwẹ̀.
Bẹ́ẹ̀ ni. Òun la máa mú, la máa fi dáná. Adúró tí Olúwa kò ní jèrè fò. Ogun yẹn pọ̀. Wọ́n wá sẹ̀tì ara wọn ọ̀pù láì ṣe mi. Lọ́ba wá kí mi, àwọn obìnrin méjì.
Àwọn obìnrin méjì.
Lọ́ba láwọn ríran, bẹ́ẹ̀ ni, lọ́ba láwọn ríran sí mi pé ẹlẹ́mìí kan máa gòkè nínú ìjọ yìí o, àlejò ni o, kí n jẹ́ kó gòkè o. Mo wá ń sọ fún wọn níbi tó ti ń sọ ìran yẹn pé tó bá jẹun tó máa rí bẹ́ẹ̀ ni Ọlọ́run mi á ti kọ sí mi.
Gẹ́gẹ́ bí Ọlọ́run tẹ̀yìn sí.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni, mo ní mo gbọ́ ni mi ò gbà pé kó máa lọ, pé kò burú. Lọ́ba lọ. Ìjọ kẹta bá bọ́ síjọ ṣòru, lọ́ba kóra wọn dé. Lọ́ba bẹ̀rẹ̀ àwọn ẹ̀mí èké àti ẹ̀mí ọ̀rọ̀. Wọ́n ti dẹ àìmọye àwọn ènìyàn sí mi kan wá bá mi gbé. Wọ́n ti dá nǹkan sílẹ̀ fún mi tó jẹ́ pé apá mi kan, ẹsẹ̀ kan, Ọlọ́run ló yọ mí. Wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan fún mi tó ti fẹ́ mú mi ní ahọ́n. Ọlọ́run ṣáà ń gbé mi lékè tó ń ṣẹ́gun fún mi. Nítorí ìlara kò sí nǹkan kan tá a dà pọ̀.
Ìlara.
Ẹlẹ́mìí yẹn bá fagídí lọ. Lọ́ba náà náwọn láti lọ́dún ẹ̀mí mi sẹ́, ẹ̀mí ti lù Ọlọ́run láwọn ò gbọ́dọ̀ gbé kó bí. Mo bá dẹ̀ jókòó báyìí, mo bá ń wò wọ́n ràn. Mo wá ti sọ fún gbogbo àwọn ọmọ mi pátápátá pé ẹ̀yin kẹ́ gbàdúrà déédéé, kẹ́ ṣe wákàtí àdúrà déédéé, ẹ má gba nǹkan kan lọ́wọ́ èèyàn kankan o. Mo dẹ̀ jẹ́rìí ìrù àwọn ọmọ mi. Lọ́ bá bẹ̀rẹ̀ gbogbo oríṣiríṣi, mo ṣáà ń wò, mi ò ń ṣọmọ ìlú yìí. Kí ni mo wá fẹ́ fàyọ ni pé níjọ́ tí wọ́n sọ̀kalẹ̀ ẹ̀mí mímọ́ gangan, béèyàn bá sọ̀kalẹ̀ ẹ̀mí mímọ́ nínú ìjọ aláṣọ funfun, ó yẹ kán jókòó sí àyíká fún ìjọ 7. Ó wá pẹ́ ju ìjọ 3. Ìjọ yẹn lọ kángára àwọn páwọn ń lọlé àwọn.
Ìjọ yẹn lọ rí ń pé mi ò sí nínú ẹ̀mí pẹ̀lú àwọn. Òru ìjọ tí wọ́n lọ yìí, mo wà nínú ilé pẹ̀lú àwọn ọmọ mi. Mo lẹ́ẹ̀dìdí, ẹ jẹ́ ká gbàdúrà ká má rògùn Àkànní mọ́lé. Àwọn ọmọ mi ò kóyàn mi kiri àtàwọn tó mọ̀ mí. Bá a ṣe gbàdúrà yẹn tán, nínú àwọn àlejò tó wá sí sọ̀kalẹ̀ tán jẹ́ èèyàn tèmi tán lè lọlé, wọn sunú ilé mi. Òru ọjọ́ yẹn, mo ní kò mọ gbómi kaná fún mi kí n fi wẹ̀.
Ẹ dákun, fún ìṣẹ́jú kan.
Gbogbo wọn.
Fún ìṣẹ́jú kan, màá mi kí n fún yín láyè kẹ dátọ́ mi díẹ̀ náà. Ibi ẹ bá a dé ni pé ẹ ní kí ọmọ gbómi kaná fún yín. Kẹfì.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ dákun, ẹ share ẹ̀ sí wall yín, ẹ invite àwọn ọ̀rẹ́ yín gbogbo ibikíbi tí wọ́n bá wà káwọn náà lè gbọ́ ètò èkó tó di pé afẹnu rẹ̀ gún bì kan. Mo sọ níbẹ̀rẹ̀ ètò, mo ní a lè parí ètò yìí ní láàárín ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, nítorí ìtàn yìí gùn gan. Àwọn màmá wa fẹ́ ká kọ́gbọ́n bẹ̀ ni. Ọlọ́ọ̀bá mi ìdùá ti gbè wọ́n ń jà, ó sì ti dá wọn láre. Ìtàn ìgbésí ayé wọn ni wọ́n ń sọ fún wa.
Yìí sí o, kò yé mi.
Àbí kí la ti fẹ́ ṣayé sí? Ogun nílé ayé.
Tí máa ṣayé yìí sí o, kò yé mi.
Ayé tótó.
Tótó, ayé tótó, ayé máa lè.
Bẹ́ẹ̀ rí páyé le bí.
Ayé tótó, ayé tótó, ayé
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni.
Ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló yẹ ká ṣe. Ayé gba jẹ́jẹ́, ènìyàn fẹ́ ní fọ́.
Ọ̀dà, ẹja tẹ̀síwájú torí àkókò wa, ìṣẹ́jú díẹ̀ ló kù fún wa, ìyá wa. Ẹni káwọn ọmọ yín gbómi kaná, ibẹ̀ ẹ bá dé.
Nígbà tí mo ní kó gbómi kaná, wọ́n ti gbé kaná, wọ́n ti lọ dùbúlẹ̀. Ẹ̀mí ara bá sọ mí, mo bá dìde. Ẹ̀yin ọmọ yìí dà, ẹ gbómi kaná. Nígbà tí mo máa wọ ibi tó ń gbómi kaná, mo rí i pé wọ́n ti yọ bọ́gláàrì. Mo wá kébò sínú ilé pé ẹ dìde o, àwọn kan ti yọ bọ́gláàrì lẹ́ńkùlé o. Nítorí pé jẹnẹrétọ̀ wà ní títàn, kò jẹ́ kí èèyàn kankan gbọ́. Nígbà tí wọ́n wá dìde, wọ́n bá rí àpá torchlight. Ọmọ mi kan tiẹ̀ fẹ́ lọ sílẹ̀kùn, mo fà á padà. Níbi tí mo dúró síbi tó ti yọ bọ́gláàrì yẹn náà ni wọ́n ti bẹ́ sí mi lọ́wọ́. Wọ́n ò béèrè yàrá mi o.
Àwọn wo ni?
Wọ́n fi àwọn adigunjalè, wọ́n ò béèrè yàrá mi, wọ́n fi ìbọn darí mi lọ sí yàrá mi ni. Ìbọn náà fi darí mi lọ yàrá mi, èmi pẹ̀lú àwọn ọmọ. Wọ́n wọbẹ̀ láago 12, wọ́n lọ láago 1 òru. Wọ́n kó gbogbo nǹkan tán rí, wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Nígbà tó ń sọ ń pé kó gbàdúrà kẹ́ má rògbòn akánimọ́lé, á wà lójú wíńdò ẹni pálọ̀.
Ẹ wà nígbà tí ẹ ń darí tẹ̀mí darí pé kẹ́ mọ́ gbàdúrà ẹ, àwọn ará bíi.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹnu wọn sọ bẹ́ẹ̀. Wọ́n là wà ń bẹ́ẹ̀ pálọ̀, wọ́n ti ròyìn ẹ fún wa, àwa náà dẹ̀ ti múra ẹ wá.
Bẹ́ẹ̀ ṣe gbàdúrà táwọn kàn wọlé ni.
A ti gbàdúrà tán táwọn ọmọ ti lọ dùbúlẹ̀. Wọ́n là wà lójú wíńdò ẹ̀ ń pálọ̀. Wọ́n là ń gbọ́ gbogbo bó ṣe ń gbàdúrà. Wọ́n ti ròyìn ẹ fún wa, àwa náà ti múra ẹ wá. Ìwọ ló ṣó, ìwọ là jẹ́, ìwọ ló mú ṣó ló mà jẹ́ lòun á fìbọn fọ́ di orí ẹ. Ọmọ mi obìnrin, wọ́n wá gbé ìbọn lé lórí, ìyẹn wá ń gáàsì. Mo wá dìde, mo rí ojú ẹni náà kòrókòró báyìí, ó wá nawọ́ paná yàrá mi. Mo ní mo fẹ́ kú, kó pa mí, kó dẹ̀ pa àwọn ọmọ mi, torí mi ì lè jẹ́ kọ́mọ mi kú lójú ẹ̀mí mi.
Ẹ sọ fún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mi ì mọ nǹkan tó le lọ́kàn mi pé tí kú bá máa dé, kó dé, kó dẹ̀ pa àwọn ọmọ yẹn tẹ̀lé mi, torí wọn léèyàn kankan àfọlọ́hún. Ó paná, mo rí ojú ẹ̀ báyìí, ó wá fẹ́ làdí ìbọn yẹn, ó fẹ́ là mọ́ mi. Ìkànnì wọn kan sọ pé àjùwáyà, wọ́n pera wọn yẹn ní mopo àjùwáyà.
Náà bá lọ. Nígbà tó máa lọ, wọ́n fi síbí ha ẹnu ọ̀nà ilẹ̀kùn mọ́ wa mọ́nú ilé. Mo bí tí mo ti ń du ọmọ mi, mo rò bọ́ yọ síbí yẹn, wọ́n bá tún sílẹ̀kùn, wọ́n ní tó bá bí ẹ̀dá kó pọlọ́pàá àbí kó pé bò sí. Ohun tí mo wá fẹ́ fàyọ fún gbogbo ọmọ aráyé ni pé ọ̀tá fàtókè tó yí dóborí bí ọba yóò bá rí tọ̀run wò.
Tọ̀run wò, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò gbàgbé èèyàn kan. Ọlọ́run ò gbàgbé èèyàn kan. Ó ní aṣiwèrè wípé Ọlọ́run kò sí, wọ́n bàjẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ ríra. Ohun tí mo fẹ́ fàyọ fún yín ni wípé Ọlọ́run wà ní ìkọ̀kọ̀ àti ìbàbá. Nígbà tó di ẹ̀yìn ọ̀sẹ̀ kan nìkan nínú àwọn olè yìí wá sí ṣọ́ọ̀ṣì. Ṣé wà pẹ̀lú mi, olótùú?
Mo wà pẹ̀lú yín, ẹ má sọ̀rọ̀ lọ.
Nìkan nínú wọn bá wọlé wá, ó wá kúnlẹ̀ sínú ṣọ́ọ̀ṣì. Bó ṣe ń wọlé bọ̀, ẹ̀mí mi ti sọ pé kan nù wọn ni. Àṣé bí ẹ̀mí mi ṣe sọ ni nínú àwọn ọmọ mi tó lọ jí nínú yàrá, ìyẹn ti dá ojú ẹ̀ mọ̀, nìyẹn náà ti sọ pé, ló ti ń sọ pé ẹni tó wá jí òun lóru ni. Nígbà tó wọlé dé, ọmọ mi súnmọ́ mi, ọmọ mi sọ fún mi pé ẹni tó wá jí òun jọ yẹn lóru ni.
Ó dá a mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí èmi náà dẹ̀ ti mọ bó ṣe ń wọlé bọ̀ pé òun fẹ́ gbàdúrà. Ló bá kúnlẹ̀ síwájú pẹpẹ. Mo bá ní kó sún sẹ́yìn. Ló bá lóun kò fẹ́ kí n gbàdúrà fóun ni. Mo ní irú àdúrà wo? Kí n kọ̀ báwọn tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kí n dẹ̀ gbàdúrà fóun. Mo bá rọ̀jò àdúrà lé lórí. Nígbà tí mo rọ̀jò àdúrà lé lórí tán, ló bá dìde, ó bọ́ta. Nígbà tó bọ́ta, ló bá padà wọlé, ló bá dọ̀bálẹ̀ síwájú mi. Mo ní ṣé kò sí? Ó ní ìdọ̀bálẹ̀ tóun dọ̀ síwájú yìí, ó ní láàárín òun àtọlọ́run ló yé. Mo wá pe gbólóhùn kan, mo ní bùrọ̀dá, bàbá dáríjì wá bí a ṣe ń dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Bó ṣe jẹ́ pé láàárín ẹ̀yin àtọlọ́run yẹn ni kó mi ohun tó lè jẹ́ mi ò fẹ́ mọ̀, ṣùgbọ́n èmi dáríjì yín. Ó dẹ̀ bọ́ta, ó lọ. Ìgbà tó di Sunday tó tẹ̀lé, lárákùnrin yìí bá dé, ló bá ra àwọn aṣọ funfun, aṣọ àdúrà, ló bá lóun fẹ́ fi gbégbá ọpẹ́.
Ṣé kò mọ̀ pé ẹ dá òun mọ̀ ni àbí kò mọ̀ pé ẹ dá òun mọ̀?
Kò mọ̀ pé a dá òun mọ̀. Ẹ̀rí ọkàn, èmi mọ̀ pé ẹ̀rí ọkàn àti Ọlọ́run ló ti wá wọn wá túbá ni. Mo mọ̀ pé àbámọ̀ ti ń dé ìgbésí ayé wọn nítorí àwọn ogun ọ̀run ti ń bá wọn jà.
Bẹ́ẹ̀ ni, èèyàn gbọ́dọ̀ jòjíṣẹ́ Ọlọ́run ló lè.
Ọlọ́run mi jẹ́ kí n mọ̀ pé búburú kan kì yóò ṣubú lù mí bí ẹni àrùn kárùn kì yóò débi tí mo gbé wà. Ó lẹ́gbẹ̀rún ní ọwọ́ ọ̀tún, ẹgbẹ̀rún ní ọwọ́ òsì, ní kínkín ojú tèmi báyìí ni màmá fi rí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti bu wọn lọ́wọ́. Nígbà tó wá aṣọ yẹn dé, wọ́n wá jáṣọ léèsì oníhò. Ó lóun kó wọn wá kí n òun fẹ́ fi ṣọpẹ́, kí n fi ránṣọ àdúrà. Mo lémi ò ń bá àyàn wọ̀. Mo lámọ̀ kókó lẹ̀, mo bá pe fáwọn ọmọ ọjọ́.
Káwọn ń wọ̀ ọ́.
Káwọn wọ̀ ọ́. Àṣà ń báyé lọ, à ń tẹ̀síwájú ń bẹ̀. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ sí wa ń bẹ̀. Wọ́n ń durun mọ́ wa, wọ́n ń parọ́ mọ́ wa, wọ́n ń sọ ohun tí ò ṣe tí wa ń pa wa. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ, Ọlọ́run ń dùn wá nínú.
Ọlọ́run bá èmi tó à ń gbé yín ga.
Ọlọ́run ń rán àwọn kankan máa dùn wá nínú.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ nínú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, mo ní kò sí bí àwọn kan bọ́ bá ní àwọn ọmọ bí wọ́n ṣe ń bá àyàn jẹ́. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Ọlọ́run bá mi dùn àdúró.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń bà yín jẹ́ lọ́lọ́run túbọ̀ ń gbé yín ga, bẹ́ẹ̀ náà nìlara náà mọ̀ pọ̀ sí.
Ọlọ́run wá ń gbé wa ga, ó wá ń tú àwọn àṣírí. Àwọn àṣírí tó jẹ́ pé mo ti sọ fáwọn ọmọ mi pé a máa ṣe ìwé ìtàn ayé wa, ìyá ńlá ti tà síta. Ládùúgbò tó ti ní ká fò nìṣó, obìnrin tó ti dẹ̀rí síbẹ̀ kó bá wa jà ní ìran bá jáde nínú ìjọ wa. Mo bá sọ fáwọn ọmọ mi pé mo dẹ̀ ríran sóbìnrin tó ní kó bá wa jà yìí o. Nìkan náà ọmọ mi bá ní kí n má pè é, mo ní màá pè é. Mo nítorí ègbé ni fún ẹni tá a fi rántí kò sọ.
Tí kò sọ.
Kì í ṣara àdúgbò wa wá ń gbèjà láti ibì kan wá sí àdúgbò wa ló wá ń gbèjà wọn bẹ́ẹ̀. Mo bá pè, mo ní ẹ̀ka sọ ma, ó ní ṣóun, mo ní bẹ́ẹ̀ ni mà. Mo ní àkọ́bí ọmọ yín, ẹ lọ kún fún àdúrà lórí ẹ o. Ó ṣe àárẹ̀ kan lọ́dún 5 sẹ́yìn, àárẹ̀ yẹn fẹ́ dìde padà. Bàbá mi níwájú ogun ayé àti tọ̀run, níṣe ló fo gọ́tà wọnú ṣọ́ọ̀ṣì mi. Ẹni tó dẹ̀ ń gbèjà wà lọ́ọ̀kan ló ní ẹ́ lóòótọ́ ni, lóòótọ́ ni, báwo ló ń ṣe fẹ́ mu débí? Ah, báwo làwọn ṣe fẹ́ wọ bí? Òun dẹ̀ ti ṣẹ̀yìn o, báwo wá ní ibo làwọn fẹ́ gbà? Obìnrin tó ń wo òun yóò gbọdọ̀ mọ̀ pé òun fẹ́ wá bí. Mo bá kó òun wájú ẹ̀ bàbá mi. Kínkín nínú ọ̀rọ̀ Ọlọ́run kan kì yóò lọ láì má ṣe. Ìjọ tí mo sọ̀rọ̀ lóru ìjọ yẹn lọmọ yẹn ní àtáàkì. Ìjọ kejì wọ́n fi ìtìjú gbé ọmọ yẹn dénú ìjọ Ọlọ́run.
Allahu Akbar.
Tó bá wá fẹ́ wá bá mi, á máa wá lọ gbọ̀nà èbùrú, á máa gbọ̀nà ẹ̀kúlé. Nígbà tí Ọlọ́run máa wá fi wọ́n ṣẹ̀sín lọ́lọ́run bá ní pé nítorí àti dẹ́ẹ̀mí ọmọ rẹ̀ sí kó lọ yíra nílẹ̀ ńlẹ̀ níta gbangba. Wòlíì kan tó dẹ̀ wà pẹ̀lú wa nínú ìjọ lórí ìran yẹn sí. Tó bá dẹ̀ máa yíra yẹn, ó máa yíra yẹn níwájú ọ̀dọ̀ àwọn tó ń gbèjà. Ó wá di pé nítorí ọmọ ló bá bẹ̀rẹ̀ sí í yíra yẹn. Mo kàn ń rí pẹ́ẹ́nu tígbìn wọn fi ń bórìṣà, wọ́n sì ti wọ́n fi ń gbolẹ̀ níwájú Ọlọ́run.
Gbolẹ̀ níwájú Ọlọ́run.
Mo wá rí i pé wọ́n pa wá, pa wá, pa wá, Ọlọ́run ò pa wá. Wọ́n ṣe oríṣiríṣiríṣiríṣiríṣi tí kì í ṣe àwọn nǹkan kékeré. Nígbà tán wá da nǹkan tẹ̀ sílẹ̀ fáínálì fún ọ̀tá mi. Nítorí tá a bá máa jáde láti inú ilé fẹ́ gbàdúrà, mo máa ń ṣíwájú àwọn ọmọ mi bọ́ síta. Torí mo mọ̀ pé láàárín ọ̀tá ni mo wà.
Bẹ́ẹ̀ni.
Mo wá bọ́ta láàárọ̀ ọjọ́ náà. Mo bá wọnú ilé Ọlọ́run. Nǹkan náà bá gbà tẹ́lẹ̀ ẹsẹ̀ wọlé sí mi lápá. Mo bá fọwọ́ dá àwọn ọmọ dúró síta.
Ẹ ní nǹkan kan gba àtẹ́lẹsẹ̀ wọlé sí yín níbo?
Bẹ́ẹ̀ni, ní apá.
Sẹ́yìn rí nǹkan náà ni àbí ẹ kàn ṣàkíyèsí àbẹ́ ìfúnra?
Bí ṣe tẹnu ilé Ọlọ́run yẹn ní nǹkan yẹn wọlé. Wọ́n ti wá wọ́n ilẹ̀ yẹn.
Ayé níkà.
Bí nǹkan yẹn ṣe wọlé sí mi látẹ̀lẹ́sẹ̀, ó dẹ̀ rìn dé apá mi lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá fọwọ́ dá àwọn ọmọ mi dúró síta. Mi ò wá fẹ́ lè sọ̀rọ̀ dáadáa. Mo wá ń sọ fún wọn pé omi, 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 omi. Mo bá ń sọ bẹ́ẹ̀, lọ́ bá wọlé, lọ́ bá lọ gbé omi òkun jáde. Mo ṣáà gbà tó máa nawọ́ gba kẹ́ẹ̀gì yẹn lọ́wọ́ wọn, wọ́n fẹ́ fagídí wọlé, mo ń mírí pé
káwọn má wọlé.
Kọ́ máa wọlé. Mo bá lò ó, mo bá ṣàdúrà. Pẹ̀lú bí mo ṣe ń wọ́ pẹ̀lú ẹsẹ̀ yìí, mo ní kán bu omi wá. Bẹ́ẹ̀ nìyẹn ti mú mi. Ó ti mú okun àyà mi. Mo wá bẹ̀rẹ̀ sí ń fọnú ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ mi wá ń sunkún níta. Mo ṣáà ń fọwọ́ ṣe pé mi ì lè sọ̀rọ̀ dáadáa mọ́, mo kàn ní kọ́ ṣáà kọ́ calm down. Ṣùgbọ́n ìmísí Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run gbé mi ró láti fọnú ṣọ́ọ̀ṣì yẹn. Ìṣe wa bọ́ta, wọ́n rò pé mo máa ṣubú, mi ò ṣubú. Mo wọ́ bẹ́ẹ̀ dé ẹnu ọ̀nà inú ilé. Mo náà da nǹkan sílẹ̀ ni, ṣùgbọ́n kàn ṣe sùúrù. Mo wá kún fún àdúrà. Kò sí ìyá, kò sí bàbá, kò sẹ́gbọ́n, kò sábúrò tí mo fẹ́ sọ fún. Ọmọ ọjọ́ gan ti gbàbọ̀dè, wọ́n ti rán ọmọ ọjọ́ wọlé. Mo kún fàdúrà, mo tún wá ń gbààwẹ̀. Àwọn ọmọ mi ní kí n má gbààwẹ̀. Mo wá mú báírò, mo wá ń fi ọwọ́ ọ̀tún mi kọ nǹkan sílẹ̀ fún àwọn ọmọ mi pé ẹ fi ọkàn yín balẹ̀. Adúró tí Olúwa ò ní gbèrè òfo.
Kò ní jogún òfo, bẹ́ẹ̀ ni. Ẹni tó gbọ́kàn lÓlúwa jogún òfo.
Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run ló gbé mi ródè ní òun ni mo kàn fẹ́ kí aráyé kan mọ̀ pé ọ̀tá lè má lùlù bàjẹ́.
Wọ́n lọ́wọ́ bá
Onímájẹ̀mú òdúndún. Mo fẹ́ káyé mọ̀ pé kò sí èèyàn kan tó lè pa èèyàn kan àfọlọ́hun.
Àfi tí wákàtí ọjọ́ ikú bá dé. Mo wá ń jẹ̀rora yẹn. Làwọn ọmọ mi kọ́nà ọmọ mi bá ní tí nǹkan bá ṣe mí gbogbo ìgbà, omi ni mo máa ń lò. Mo wá pé wọ́n jókòó pé mo ti sọ̀rọ̀ omi yìí fún yín. Pé a ti fi fún mi láti gbà ìwé. Eré ni wọ́n pè é. Àwọn tó wá ṣiṣẹ́ yẹn wá wá ní Sunday kejì, wọ́n wá jọ́sìn lọ́dọ̀ mi. Nígbà tí wọ́n máa dé, wọ́n wá rí i pé wọ́n bá mi níbi tí mo ti ń wàásù. Bí kan nu wọ́n ṣe wọnú mi sí nìyẹn níwájú ọba tí máa jí ìfú lọ́jọ́ ìkẹyìn. Ló bá ń sọ nínú mi sí pé wọ́n ṣe ń mú mi ni mò ń yọ́ bọ́rọ́ bí ẹja àrọ̀. Pé agbára wo lọ́lọ́run gbélé mi lọ́wọ́, agbára wo ni mò ń lò? Bí àwọn àlejò kan ń bọ̀ láìpẹ́, mi lè gbọ́dọ̀ má gbà wọ́n lálejò. Ẹni tó bá ní òsírìírí ayé òkú ni. Ẹni tó bá dẹ̀ ní kò sí Ọlọ́run, ó ti kú.
Bẹ́ẹ̀ni, ẹ jọ ìyá wa, ẹ ní wọ́n ní àlejò kan ń bọ̀, ẹja dánu tó ń bẹ̀ fún ẹja dánu tó ń bẹ̀ náà. Ẹ ní àwọn àlejò kan ń bọ̀ torí àkókò wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ì fẹ́ kẹ ẹ bí n bá ní kẹ mọ́ ń sọ lọ báyìí, àní kúrò níbí ìlálẹ̀, a sì ti lò bíi ó kù ṣẹ́jú díẹ̀ tá a ní sí ẹ tá a ní díẹ̀ lórí ètò yìí. Ìrírí ayé, in fact, ọ̀gá pọ̀.
Ayé tótó, ayé tótó.
Ẹ ń bá láyé ò sí onítọ̀hún gangan fúnra rẹ̀.
Àṣàyè yìí sí o.
Òun gangan ti dòkú. Ayé ń bẹ, èèyàn wà, àmọ́ Ọlọ́run ọba mi ìdùn á ti kọ́ pé àwa là á borí ìṣòro, ìṣòro kankan ò ní borí wa. Èyí kọ́ mọ jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo yín tẹ̀ ń wò mí pátápátá.
Ayé máa lè.
Ìwọ bá ọba lọ ọmọ ọ̀rọ̀ sọ, bá ọba lọ ọmọ wàá wù, ọ̀ ń tẹ̀lé èṣù àṣù àbí ìpé wọ́n lọ́lọ́run ọba mi ìdùn adálé ayé fún.
Ayé tótó. Ayé máa lè.
Mo fẹ́ ọ rántí o.
Gbàjẹ́jẹ́.
Àwọn kan wà tó jẹ́ wípé
ká ṣe. Ayé gbàjẹ́.
wọn kì í bá tì ní wọn.
Ayé ta wáyé o.
Àwọn kan wà tó jẹ́ wípé gbogbo ìrìnsí rẹ ni wọ́n ń ṣọ́ pátápátá, gbogbo ìṣesí rẹ ni wọ́n ń ṣọ́, gbogbo ìhùwàsí rẹ pátápátá ni wọ́n ń ṣọ́.
Ayé yìí ogun ni. Sí o, kò yé mi.
Alágẹmọ tó ń tẹ̀lé ẹ, tó ń yọ́lọ̀ tẹ̀, ikú ń pa kámọ́ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ọ̀pọ̀lọ́ tí ń jẹra rẹ̀ mọ́lẹ̀.
Kí láti máa ṣayé? Kò yé mi. Ayé tó.
Màá fún ìyá wa níṣẹ́jú 2 sí i kí wọ́n bá ọ̀rọ̀ yìí débì kan kó tó di wípé a pé aṣọ yòókù di ọjọ́ 8 tí wọ́n tún tẹ̀síwájú, torí ẹ gbìyànjú, ẹ kú àtótónu látàárọ̀. Ẹja sọ káfẹ́nu rẹ̀ gùn síbì kan náà. Ẹni wọ́n ní pé àlejò mẹ́ta kan wọ́n bá yín ọ̀dẹ̀ yín lálejò.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn àlejò mẹ́ta ń bọ̀. Àṣé wọ́n tún lọ plan ọ̀nà míì tó ń fẹ́ gbà wọlé. Tèmi lára ni. Mo ṣàgbọ́ mẹ́sẹ̀gì yẹn. Nígbà tí mo gbọ́, ó yà wọ́n lẹ́nu pé mo wà ní àlàáfíà.
Pé wà lálàáfíà.
Àwọn bàbá mi nínú Olúwa pè mí wá ní kí n fọkàn balẹ̀ o, pé èdè wọn máa tó dàrú. Àwọn àṣírí ńláńlá máa tú. Nígbà tálejò kìíní máa kọ́kọ́ dé, ó wọ súùtù, súùtù ló wọ̀. Ó bá wa ṣe sìn, ló bá ní pé ẹ̀mí Ọlọ́run ràn wá látòrí òkè nígbòho, ibì kan náà ti ràn wá síbẹ̀ yẹn. Èmi àtàwọn ọmọ mi wojú ara wa. Ló bá sọ ń pé ìjọ lọlọ́run ràn òun sí, àmọ́ ìyá àjọ ìgangan ni Ọlọ́run ràn òun sí. Pé tí n bá sí lórí ìjókòó, òun ò ní sọ àwọn ọ̀rọ̀.
Kò mọ̀ pé ẹ̀yin gangan bẹ lórí ìjókòó fúnra yín.
Bẹ́ẹ̀ ni. Láwọn mi bá ní ó yá kó máa sọ̀rọ̀ lọ, mo bá ní mo wà níbí, kó máa sọ̀rọ̀ lọ. Ló bá ń sọ̀rọ̀, ló bá ní ẹ̀mí Ọlọ́run sọ fóun pàgbára kan wà tí mo gbé pamọ́ sínú ilé, kí n lọ dànù, kí n dẹ̀ lọ díwọ́ agbára yẹn kù. Kí àwọn orí tó yẹ kó wọlé kó lè wọlé. Àwọn ọmọ mi wò mí, mo wò wọ́n. Èèyàn kan náà wà lórí ìjókòó, wò mí, mo wò, mi ò sọ̀rọ̀, òun wò ó ràn. Ṣé mẹ́sẹ̀gì rẹ̀ ti sọ fún mi pé èdè wọn máa dàrú, pé wọ́n máa tún dẹra wọn wá? Lọ́lá pọ́n ní mò ń yọ́ bọ́rọ̀ yẹn, wọn ò mọ̀nà tọ́lọ́run ń gbà nínú ayé mi. Bámi Ọlọ́run ní nísinsìnyí bóun ṣe jókòó yìí, bóun ṣe jókòó yìí ní kí n wọlé, kí n lọ gbàgbára náà jáde.
Ọ̀dà ìyá wa, Ẹ jẹ́ kí a dànù dún bẹ̀.
Wọ́n bá dáhùn.
Wọ́n ní ẹ wọlé kẹ́ lọ gbàgbára náà jáde. Bó bá di ọjọ́ 8, á tẹ̀síwájú ń bẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ibi tí ẹ bá dé ni pé wọ́n ní ẹ wọlé Ẹ lọ rè gbé agbára tẹ́ ẹ gbé pamọ́ sínú ilé, kẹ́ ẹ gbé jáde. Gbogbo èrò ọkàn wọn ni pé gbogbo nǹkan tẹ́ ẹ ń ṣe, ọlágbára kan tẹ́ ẹ gbé pamọ́ nílé tẹ́ ẹ ń lò. Nínú àlejò mẹ́ta tí ẹni wọn wà dé yín, ìkan ló wá tó wá ń sọ nǹkan tí
Bẹ́ẹ̀ni.
Ẹja dáa dúró. Bọ́ bá wá di ijọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ Ọlọ́run, á tún máa tẹ̀síwájú. Báwọn èèyàn bá ní bẹ́ẹ̀ bá fẹ́ pè wọlé náà, ẹ lè pè sórí ètò. Nọ́mbà tí ẹ fi pè wá ká tó kúrò lórí ètò, a ní bí ìṣẹ́jú 5 láti lọ, +44 2035197611. Ká gbọ́ nǹkan tẹ́yìn èèyàn bá ní láti sọ. Bẹ́ẹ̀ náà bá fẹ́ sọ nǹkan sí nǹkan tó wà nílẹ̀, ẹ fẹ́ gbóríyìn fún wọn ni, ẹ fẹ́ kí wọn ni, ẹ lè pè wọlé, +44 2035197611. Ẹ tún lè pè sórí +44 7555988739. Lẹ́ẹ̀kan sí, +44 7555988739. Ẹ̀yin tẹ́ wà nílùú US tẹ́ ẹ fẹ́ pè wọlé, +1 315 2035498. Lẹ́ẹ̀kan sí, +1 315 2035498. Ayé tuntun, ayé àkàmọ́ra, ayé le, kí la ti fẹ́ sọ̀rọ̀ ayé sí nígbà téèyàn jòjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé nǹkan ń bọ́, nǹkan ń gún régé, ó ń lọ bó ṣe yẹ ó ṣe lọ, ó ń túdè, ó ń jáde, tẹ́ ẹ wá níṣe ni wọ́n gbàgbára kan pamọ́ lé tí wọ́n ń lò. Ẹja gbà pé ná. Hello, the caller.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà o, ẹ kú ètò.
Ṣàlàáfíà lẹ wà o.
Àlàáfíà làwà, ẹ ṣe gan o, ẹ kú ètò, Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ ṣeun. Orúkọ yín àti bí tẹ́ ti ń pè wá wọlé.
Ẹ Ọlọ́run tọ́ba láti Houston, Texas ló ń pè yín o.
Ọlọ́run tọ́ba láti Houston, Texas. Ẹ ṣeun, ṣé ẹ̀ ń gbádùn ètò náà?
Ah, à ń gbádùn ẹ o. Bẹ́ẹ̀ bá rí comment tí mo ti fi ṣe ṣọwọ́ ṣáájú, mo ní pé I've been missing, but I thank God anyway. So I'm happy to be part of the program. Ẹ ṣe ń padà sí èdè tiwantiwa.
Ẹ ṣeun, bàbá.
Ẹ mo kí àwọn màmá wa òṣìṣẹ́ Ọlọ́run tó wà lórí ètò. Ọlọ́run máa tún bá wa.
Àwọn náà kí yín.
Ẹ ṣé, mo dúpẹ́ sá o.
Ọpẹ́ la lè dá lọ́wọ́ yín nítorí pé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ fẹ́ dá láyé, ẹ̀kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó mo mọ̀ dájú pé bẹ́ẹ̀ bá gbé mọ́ra, ẹ má sọ jáde sí ìfẹ́ testimony.
Bẹ́ẹ̀ ni.
So testimony tá a máa sọ náà nínú ìjọ, a fi máa ń kọ́ ẹ̀kọ́ most time ni.
Bẹ́ẹ̀ ni.
So eléyìí tá a tún wá láǹfààní láti gbọ́ lẹ́yìn báyìí, a tún fi mọ bí Ọlọ́run bá bó ṣe tóbi tó. A fi gbé Ọlọ́run ga, a tún fi kọ́ ẹ̀kọ́ nítorí àwọn àti pé àwọn tó bá tún ṣe ń dojú ní ìdojú kọ̀ọ̀kan àbí òun tàbí náà kọ́ lè mọ̀ wípé Ọlọ́run wà nípa tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tún wá láwọn náà tó ń ṣèkà, tó jẹ́ ṣèkàjà, torí mo bá yín bẹ̀rẹ̀ ètò yìí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo sì wà lórí ètò yẹn because ó wà fún mi láti kúrò lórí ètò yẹn torí mo ń gbádùn.
Ẹ ṣé.
Ọ̀tá bá ń sọ bẹ̀rẹ̀ láti ibi báwọn èèyàn ṣe ń ṣèkà, ká máa ṣìlúkù bàbá wa lò. Mo wá wò ó pé àwa ìdá yìí náà, ìbáwa yìí náà ń sọ̀rọ̀ yìí. Lára wa náà nìkan ń wà tá a bá tiẹ̀ ní kí gbogbo ọba tẹ̀ máa sọ̀rọ̀. A máa máa sọ̀rọ̀ ìkéèsì ìkà tá tiẹ̀ wá ní ìkà yẹn.
Ta nìkà náà?
Àwa náà ni. So torí báyìí ó ń try láti sọ fún wa pé kò sí èrè ń di ìkà. Ó kọ́ wa wípé tá a bá gbọ́kàn lọ́lọ́run, ká má gbé ẹsẹ̀ ara wa, ká má jowú ara wa, nǹkan rere lè wá, ṣùgbọ́n ká tọ̀ Ọlọ́run lọ níbi tá a máa fi máa gbé ẹsẹ̀ ara wa. Mo púpọ̀ kí n má parọ́ fún yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún ètò tẹ́ mú wálé. Ọlọ́run á dẹ̀ tún máa bá wa fún yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
Jẹ́ kò ní gbérí lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè, àmín, àṣẹ Èdùmàrè.
Àmín o.
Ohun rere tọkàn yín dàníyàn lọ́nà àtún máa ṣe fún yín. Ẹ ṣé gan o, ẹ ṣí ẹ sórí.
Àmín o.
Àwa náà bẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ dájú pé
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run, ọ̀sẹ̀ tó ń bọ̀ màá tún lágbára Ọlọ́run bó ẹ ló pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, màá make sure pé mo gbọ́ ìparí ètò ìtàn yẹn, nítorí pé ó jẹ́ tó kọ́yàn lọ́gbọ́n gan gidi gan ní títí, ó jẹ́ àríkọ́gbọ́n fún mi.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan o, ẹ ṣé gan.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run á máa fún yín sọ ẹ̀.
Àmín àṣẹ Èdùmàrè.
Ní ṣì ọlágbára tán o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, àdúpẹ́.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ẹ ṣeun ẹni tó pè wá láti ìlú Amẹ́ríkà náà. Ẹ láǹfààní láti pè wọlé náà bẹ́ẹ̀ bá sì fẹ́ pè wá wọlé. Ó tó di pé a kángárà ètò wa, a kángárà wa lórí ètò tòní. +131 520 35498 bẹ́ẹ̀ bá wà nílùú US. +131 520 35498. Láti ìlú UK, +44. Ẹja dúrà pè náà. Hello, the caller.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ Olúwatóyìn ló ń pè ọ́, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò láti ìlú Dublin, àbí?
Ewé dà bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa tí yín ni o, ẹ kú ètò.
Ẹ ṣeun.
This is the best program on Facebook o, as I've said in my comment.
Ẹ ṣé mà. Ẹ ṣeun. Ẹ ṣé mà.
Olúwa túbọ̀ máa fún yín lọ́gbọ́n màá tí òye o.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣe tẹ́ ẹ gbé màmá wa tán wá fi ìtàn ìgbésí ayé wọn tán wá fi kọ́ wa lẹ́kọ̀ọ́.
Olúwa ló ṣe mà.
Ẹ bá wa kí màmá, Ọlọ́run á lọ́ra ẹ̀mí wọn o.
Àwọn náà ń kí yín.
Àmín, àmín, ẹ ṣé, mo dúpẹ́ o, àdúrà yín á gbà o.
Agbára tọ́lọ́run fún yín kò ní dòkú o.
Àmín àṣẹ Èdùmàrè.
Àmín Kristi, àmín Kristi.
Gbéga ìgbéga lọ́lọ́run á máa fi ṣe fún yín nídìí ìránṣẹ́ yín, iṣẹ́
Àmín.
Àmín.
ìránṣẹ́ yín ò ní dìbàjẹ́.
Àmín, àmín.
Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín mà.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun mà.
Àmín, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣe tẹ wá sórí ètò, ẹ kú atótónu.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé olóòtú.
Ó dáa, ó dáa mà.
À ń gbádùn yín o.
Ẹ ṣeun.
Olúwa wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Ọlọ́run á dẹ̀ ka gbogbo wa yẹ lọ́jọ́ 8 láti wá gbọ́ yòókù ìtàn yìí.
Àmín àṣẹ Èdùmàrè.
Wọn ò ní fẹ́ nìkankan ṣàwátì o.
Àmín.
Gbogbo àwọn tó ń wò àtàwọn tí wọ́n tún máa join wa. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ̀yin náà, olóòtú.
Àmín.
Ẹ kú òǹgbẹ o.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Ó dà, ó dàbọ̀ mà. Ó dàbọ̀.
Ayé yìí ogun ní fẹsọ̀ jáyé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè jọ ń gbàgbọ́ o, á rọra fẹsọ̀ jáyé. Ayé yìí ogun ní fẹsọ̀ jáyé.
Ẹ ní àǹfààní láti pè wọlé fún ìṣẹ́jú díẹ̀ sí ká tó kúrò lórí ètò.
Lọ lọ́wọ́ yan sẹ́. Ayé
Ilé ayé ogun ni, ká fẹ̀sọ̀ jáyé. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní agẹmọ tó ń yọ́lẹ̀ tẹ̀, ikú ń pa, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ọ̀pọ̀lọ́ tó ń jẹra rẹ̀ mọ́lẹ̀ nígbà gbogbo. Ogun nílé ayé o, àmọ́ ká fẹ̀sọ̀ ṣe. Ìwà pẹ̀lẹ́ ló tọ́ sí wa. Ìṣẹ̀lẹ̀ ńlá bí òní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Àmọ́ ká gbọ́kàn lọ́lọ́run ọba mi ìdùà náà ni, torí pé òun ló lè ṣohun gbogbo. Ọjọ́ 8 lẹ́ẹ̀ tún gbọ́ ìtàn ibẹ̀ láṣẹ Ọlọ́run. Bóyá lóòótọ́ ni pé àwọn ìyá wa ní nǹkan táwọn náà gbé pamọ́ sílé o, bóyá wọn ò ní o, àmọ́ bí bá dáa bá dé ìbò bá dọjọ́ 8 ẹ̀ gbọ́. Mi ì ní fẹ́ kẹ́ mí ìsẹ̀ rárá. Ẹ mọ̀ mí ìsẹ̀ rárá. Ẹ̀yin tẹ́ ń gbìyànjú láti pè wá wọlé, ẹ lè pè wọlé bẹ́ẹ̀ bá sì fẹ́ pè wọlé, torí mò ń rí bó ṣe ń wọlé àmọ́ ó ń já ó tó di pé mo kásẹ̀ ètò yìí ńlẹ̀. +44 7555 988739, +44 7555 988739. Bí yìí ò bá wọlé, ẹ lè pè sórí +44 2035197611, +44 2035197611. Ẹ lè pè wọlé kẹ́ kí ìyàwó ẹ fẹ́ gbóríyìn fún wọn ni, ẹ̀yin náà fẹ́ ṣàdúrà fún wọn ni, ẹ̀yin náà lè pè wọlé kẹ́ ṣàdúrà fún wọn.
Lóòótọ́ òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n, tí wọ́n pé Ọlọ́run gba àwọ̀ wọn, ó ń ṣiṣẹ́ takuntakun. Ẹ̀yin náà lè ṣàdúrà fún ẹ, lè kí wọn kẹ́ gbóríyìn fún wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ pè wọlé kó tó lè pa kúrò lórí ètò yìí.
Kúrò sẹ́, ẹ̀gbọ́n pété pèrò.
Ọjọ́ mẹ́jọ mẹ́jọ lètò yìí máa ń wá sí etí gbọ̀nyìn.
Rárá.
Ìyẹn ọjọ́jọ́ Wednesday tí í ṣe ọjọ́rú.
Pẹ̀lẹ́.
Dédé agogo 7 ti UK ní.
Ẹ̀sọ̀ ṣe láyé, ilé ayé tàwa ò ayé máa pẹ̀lẹ́.
Ilé ayé tá a wà, ayé gba pẹ̀lẹ́.
Jẹ́jẹ́ lọ láíláyàn, pẹ̀lẹ́ lára wà ní, jẹ́jẹ́ lọ láíláyàn.
Tó o yán sí ọlọ́bẹ̀ ṣe.
Ayé gba pẹ̀lẹ́ o. Rárá rárá bẹ́ẹ̀ sọ ṣe láyé, ilé ayé tàwa ò ayé gbà.
Ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà, a dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Tó bá rí jẹ.
Ẹ ṣeun ṣeun.
Láyọjú, ayé burú o, ṣùgbọ́n ọ̀rẹ́ mi. Tó bá ti rí jẹ, kó má yọ láyọjú, ayé burú o, ṣùgbọ́n ọ̀rẹ́ mi. Ẹni tí ó tẹ̀ bá tí.
Ẹ ṣe àdúpẹ́ tó torí pé ẹ farabalẹ̀ lórí ètò yìí.
Ayé burú o, ayé gba pẹ̀lẹ́ o. Rárá rárá mẹ́sàn-án ṣe láyé, ilé ayé.
Ẹ jẹ́ ń gba ìpè kan ṣoṣo yìí kó tó di pé mo lọ lórí ètò. Ẹyọ kan tí màá gbà kẹ́yìn náà kó tó di pé mo lọ lórí ètò yìí. Hello, the caller.
Hello, ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ o.
O ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá wọlé.
Abọ́sẹ̀dé láti ìlú Kàtá.
Kí lẹ pè é?
Hello. Abọ́sẹ̀dé láti ìlú Kàtá.
Abọ́sẹ̀dé láti ìlú Kàtá, ẹ káàbọ̀ sórí ètò.
O ẹ ṣé, ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa o.
Ẹ ṣeun Olúwa.
Ẹ ṣé, bá wa kí mọ́mì wa o.
Àwọn náà ń gbọ́ yín.
Anointing wọn ò ní run dry yìí o. Ọlọ́run á máa túbọ̀ wà pẹ̀lú wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ máa o, ẹ ráàánú gbà o.
Yes, ma wọ́n mi.
Ẹ ní bọ́ sọ́wọ́ ọ̀tá o.
Jésù, Ọlọ́run á wà. Àmín lórúkọ Jésù, àmín. Á dẹ̀ máa retí yòókù sórí náà next week lágbára Jésù.
Lágbára Ọlọ́run.
Akọni ká kí yín ni. Yes ma, yes ma. Ok, ó dà o ma.
Ẹ ṣe àdúpẹ́.
Alo, alo.
Tó ìpè tí a gbà kányìn náà lélẹ̀. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ ẹ bá wa jẹ́ náà, àdúpẹ́. Adúpẹ́ ẹ farabalẹ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Tí ò bá sẹ́yìn kò lè sá wa. Torí tí náà làwa ṣe wà ń bì. Ìgbádùn tí làwa fi ń ṣiṣẹ́ ṣe. Ọmọlójú Olódùmarè lórúkọ tèmi. Títí dọjọ́ mẹ́jọ tá a tún jọ pàdé lórí ètò yìí. Ọjọ́ Wednesday ni ẹ mọ́ gbàgbé, aago 7. Ibi tí wọ́n bá tàn dé ibẹ̀ náà láti bẹ̀rẹ̀. Ẹ pàdé mi lórí ètò lọ́la ní dédé agogo 5 Nigerian time, agogo 5 UK time. Èmi pẹ̀lú Sheikh Idris Oore ló pé àmọ́ ìyẹn náà àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ilé ayé náà, pàápàá àsìkò Ramadan tá a wà yìí. Sheikh Olókìkí Idris Oore ló pé láàjọ wà lórí ètò lọ́la tí àjọ yànnà náà àwọn nǹkan kan. Àwọn nǹkan tó yẹ káwọn èèyàn mọ̀ nípa ayé gangan gangan.
Ẹ jẹ́ ká ṣọ.
Ọ̀nà bí a ti ń mọra ẹni. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń mìísí, ẹ mọ̀ míìsí tọ̀la dédé agogo 5 Nigerian time àti UK time ni. Alhaji Sheikh Idris Oore ló pé olókìkí Alhaji ni wọ́n, àáfàá tó gbóná gidi ni wọ́n. Ẹ pàdé wọn lórí ètò lọ́la.
Ìwà jẹ́jẹ́ ló láyé. Ẹ jẹ́ ká ṣọmọlúwàbí o. Ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ já hùwà pẹ̀lẹ́ torí pé ìwà pẹ̀lẹ́ ló nílé ayé. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu àwọn ìyá wa náà. Ẹ gbọ́ yòókù ńjọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ gbọ́ wìrìwìrì.
Ló láyé.
Ìpàdé wa bí adùn bí oyin. Kọ́nà ọba mi ìdùn àkóṣọ́ wa kó pa wá mọ́.
Ká ṣọmọ.
Abẹ́ ìṣọ́ rẹ̀ náà ni mo fi yín sí, àtèmi náà kó dáàbò bò wá, kó wà pẹ̀lú wa. Ìbùkún Olúwa kó wà pẹ̀lú wa. Ìyá wa bẹ́ẹ̀ ṣe wà lórí ètò ni.
Mo wà pẹ̀lú yín, bàbá mi.
Ẹ fún wa ní àdúrà káfi kásẹ̀ tó lẹ́ẹ̀jọ́ torí Ọlọ́run. Ẹ fún wa ládùúrà, a fẹ́ lọ sùn ní báyìí ní tiwa. Ẹ̀yin tẹ́ wọ.
Lágbára Ọlọ́run, tí ó bá dìda yìí ọ̀sẹ̀ tó ń bọ̀, a ní wà nínú sàárè o.
Àmín, àmín, àmín.
A ò ní tójú oorun dójú kú o.
Àmín, àmín.
Ìjì ayé ò ní gbé gbogbo wa lọ pátápátá o.
Àmín, àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín. Ẹ ṣé mà. Tó kárí aláyọ̀ ká pàdé ń re. Ká mọ́tò lódì lẹ́yìn ara wa. Yóò kù tún dọjọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Ó dàbọ̀, ó dìgbà kan náà.